Mínísítà ọ̀rọ̀ òfurufú lórílẹ̀‐èdè yìí tẹ́lẹ̀, ìyún Olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé, tí ààrẹ orílẹ̀‐èdè Nàìjíríà tó tún ṣẹ̀ṣẹ̀ yàn gẹ́gẹ́ bí aṣojú lórílẹ̀‐èdè Nàìjíríà, ìyún aṣojú Nàìjíríà lókè òkun tó ń pè lámbásádọ̀, Olóyè Fẹ́mi Fani-Káyọ̀dé, ó ti tú àṣírí burúkú síta nípa Mallam Nasir El-Rufai, tó sì jẹ́ kó di mọ̀ pé kí Mallam Nasir El-Rufai tó jẹ́ gómìnà àná ní ìpínlẹ̀ Kaduna tó wà nínú àtìmọ́lé àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá àti ìṣòwò ìlú báṣubàṣu, Economic Financial Crime Commission, EFCC, ó ní kó tètè ronúpìwàdà, kó sì tètè ṣẹ́rí padà kí ìparun kó má bàa dé bá. Ẹ rántí pé Mallam Nasir El-Rufai ó ti wọ́ gàù lọ́dọ̀ ìjọba àpapọ̀ lẹ́yìn tí ó sọ ọ̀rọ̀ yìí pé òun rí àkásílẹ̀ ọ̀rọ̀ tí olùdámọ̀ràn lórí ètò ààbò sí ìjọba Nàìjíríà, National Security Adviser Nuhu Ribadu, tí ó ń bá ọ̀gá àjọ tó ń gbógun ti jẹgúdújẹrá ICPC tó ń bá sọ pé kí wọ́n gbé òun kán sì ti òun mọ́lé. Ó ní àwọn kan tí wọ́n ń ṣe àkásílẹ̀ lọ́nà tí ò bófin mu ìpè orí fóònù èèyàn, ó ní iná fi ọ̀rọ̀ náà hàn òun, tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ó ti di ọ̀ràn sí Nuhu, tó sì di ọ̀ràn sí El-Rufai lọ́rùn. Bákan náà bí El-Rufai tó ṣe fẹ̀sùn kan Nuhu Ribadu ìpè lọ kó àwọn májèlé tó fi ń pa èèyàn wọlé láti orílẹ̀-èdè Poland, èyí tó pè ní thallium sulfate, ó ti di wàhálà ńlá báyìí o, èyí tó jẹ́ kí El-Rufai tó ti gbé dé àtìmọ́lé àwọn agbófinró báyìí. Ṣá o, nígbà tó ń tú àṣírí nípa El-Rufai, Fani-Káyọ̀dé jẹ́ kó di mọ̀ pé gbogbo àwọn tí El-Rufai ń fẹ̀sùn kàn, ìyún gómìnà Sani Uba ti ìpínlẹ̀ Kaduna tó gbàjọba lọ́wọ́ El-Rufai àti Nuhu Ribadu pẹ̀lú òun, ó lọ́rẹ̀ẹ́ tímọ́tímọ́ làwọn mẹ́rẹ̀ẹ̀rin táwọn súnmọ́ ara wọn. Ó ní ìjọba Ọbásanjọ́ làwọn ti jọ ṣiṣẹ́. Ó ní El-Rufai ní mínísítà ọ̀rọ̀ ìlú Àbújá lásìkò náà, òun ní mínísítà ọ̀rọ̀ òfurufú, Mallam Nuhu Ribadu ní ọ̀gá àjọ EFCC, tí gómìnà Sani Uba tó sì jẹ́ agbẹnusọ fún àti amúgbálẹ́gbẹ̀ẹ́ fún olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́ nígbà náà. Ó ní ṣùgbọ́n ó jẹ́ kàyéfì pé ìlara àti bí Nuhu Ribadu bó ṣe ti ń gòkè àgbà ìní ó ń ka El-Rufai lára tó fi ń ṣe ìtara tó fi ń pa irọ́ mọ́. Ó ní El-Rufai, ó ní ọ̀pọ̀ àwọn èèyàn ló bà láyé jẹ́ nígbà tó wà ní ìpínlẹ̀ Kaduna. Ó lọ́pọ̀ àwọn Kìrìsìtẹ́nì ìní wọn pa lábẹ́ tí kò rí nǹkan kan ṣe sí. Bẹ́ẹ̀ ló tún ní ó yẹ̀yẹ́ Jésù Kristi àti ìyàwó ẹ̀ Mary nítorí ọ̀rọ̀ ẹ̀sìn akatakítí ẹ̀sìn Islam. Bẹ́ẹ̀ ló ní ó ṣeé ṣe kó jẹ́ pé El-Rufai ó wà lára àwọn tó ń ṣiṣẹ́ pẹ̀lú àwọn afẹ̀míṣòfò tó ń fi ẹ̀mí ṣòfò káàkiri Nàìjíríà, tó sì wá kìlọ̀ fún El-Rufai wípé òun kàn wọ ọlá ọ̀rẹ́ àti ọdún pípẹ́ táwọn tí jọ ń bọ̀ ní nínú tí ìfẹ́ fi tú àṣírí ẹ̀ tán. Onídìí ẹ̀ tó ń rọra tú yìí, ó ní kí El-Rufai kó ṣẹ́rí padà, bí bẹ́ẹ̀ kọ́ ó ló ń wá ìparun ni, àti wípé gbogbo àwọn nǹkan burúkú tó ṣe ni làwọn yóò máa fi síta díẹ̀díẹ̀, yóò máa fi.